Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oladosu that you are here talking about, spread my news all over that she's a mad girl. I'm not a mad girl at all. I'm not a mad girl. This girl, she was called Yusuf Blessing. Actually, I didn't know her from anywhere. This girl walked towards me like, "Sister, can I have your number?" Me and my friend went out actually to chill, like just me and her. And this girl walked towards me. I don't want her to feel embarrassed in the public, actually, that this girl just full of herself. I gave her my number. I wanted to go to meet my friend. She wanted to make her hair. So I wanted to go and block her off. This girl, Blessing, she called me on WhatsApp video call. Èmi ni Táíwò Ọládọ̀sù tó ní kó ya wèrè. Mi ò ya wèrè o. Ara mi dá yágáyágá. Mo dẹ̀ wà okay gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí mi, ìdílé mi, ẹni tó súnmọ́ mi. Mo dúpẹ́ pẹ̀lú pípè tẹ́ ń pè mí àti I'm hereby apologize to all to kindly disregard the video. I am healed and healthy, and the matter has been reported to the state CID for further investigation. The blogs that carry the stories have been contacted to pull it down, and my lawyers have been getting to them. There's nothing wrong with me. I am okay. May God not let us see bad things. I really appreciate all the calls, messages, all the love that I've seen. Thank you very much. God bless you.
Òkúta tó jọ bàbá ká tó fi gbọ̀ngàn ilé Akíntọ́lá, Akíntọ́lá bàbá láàrin láàrin Àjàlá àjí ọmọlógún ọkọ.
Ẹ bèrè nọ́mbà ẹni tó bá mọ̀
ọmọ tó bá bàbá mi àti ìyá mi.
Ẹ àwọn bàbá mi ò mẹ́ta jáde bí. Ó máa tó ṣẹlẹ̀, ó máa tó ṣẹlẹ̀, bó ní báàgì ẹ wà, bó ní báàgì ẹ wà, bó ní báàgì ẹ wà.
Ẹ tẹ̀ kọ́kọ́ fi báàgì mi sílẹ̀.
Kí ẹ nọ́mbà nǹkan?
Mo mọ nọ́mbà báàgì mi, mo máa tó nọ́mbà mi, mo fẹ́. Kọjá máa tọ́
School tí bo ní tọ̀dọ̀ tiẹ̀?
Mo sì mọ̀wé.
School bo ní tọ̀dọ̀ tiẹ̀? Ṣé UNAD ni?
Mo ti kí Ògbómọ̀ṣọ́ gbèsè.
Ṣé UNAD ni? Ṣé UNAD ni?
LAUTECH student ni mí. Wọ́n ti wá mi tipẹ́. Èmi ni ọmọ ológun LAUTECH. Èmi náà ń tọ́ nípa ọmọ yìí à tí ẹ ti pàdé kò mọ̀. Wọ́n sì mọ̀ pé mo mọ̀wé yìí. Gbogbo ilé tẹ̀ ń rí yìí. Fashion lójú tèmi tí mo mọ̀ pé jẹ́ kí tiẹ̀ ṣé kí n tọ́lé ayé wọ̀.
Sùúrù, ẹ máa lọ bẹ́ẹ̀ sí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ọ̀dọ̀ bí yín ní Ìbàdàn àbí?
Mo lọ sí Ìbàdàn bí.
Ìbàdàn ẹ farabalẹ̀ báyìí.
A ní kí wọ́n bí kọ́kọ́ ní.
Ní sùúrù, ibo ló wà? Ṣé ẹ mọ nọ́mbà ẹ̀? Ṣé ẹ mọ nọ́mbà ẹ̀? Ẹ wá jókòó, ẹ wá jókòó. Fóònù yín, ibo ló wà?
Sórí o.
Ẹ fóònù yẹn, ibo ló wà?
Mi mọ̀ yàn kan níbi ìjẹ́ mi wá. Mi mọ̀.
Ó máa wálẹ̀, máa wálẹ̀, máa wálẹ̀. Ẹ jókòó, ẹ jókòó.
Tó bá jẹ́ pásítọ̀ nìyí. Jésù, ẹ̀kọ́wé ẹ̀kọ́wé tà fún mi, mo fẹ́ gbélé ayé ṣe rere sẹ́. Mo fẹ́ jírò ìyìn rere.
Ó yá, ní sùúrù.
Nǹkan tó ti retí ti pẹ́ lẹ́lẹ́ kò sí.
Omi, omi.
Ọmọ rere mà ní. Àwọn ọmọ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó dàbí mi mọ̀ ẹ́.
Sùúrù, ẹ máa lọ bẹ́ẹ̀ sí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ọ̀dọ̀ bí yín ní Ìbàdàn àbí?
Mo lọ sí Ìbàdàn bí.
Ìbàdàn ẹ farabalẹ̀ báyìí.
A ní kí wọ́n bí kọ́kọ́ ní.
Ní sùúrù, ibo ló wà? Ṣé ẹ mọ nọ́mbà ẹ̀? Ṣé ẹ mọ nọ́mbà ẹ̀? Ẹ wá jókòó, ẹ wá jókòó. Fóònù yín, ibo ló wà?
Sórí o.
Ẹ fóònù yẹn, ibo ló wà?
Mi mọ̀ yàn kan níbi ìjẹ́ mi wá. Mi mọ̀.
Ó máa wálẹ̀, máa wálẹ̀, máa wálẹ̀. Ẹ jókòó, ẹ jókòó.
Tó bá jẹ́ pásítọ̀ nìyí. Jésù, ẹ̀kọ́wé ẹ̀kọ́wé tà fún mi, mo fẹ́ gbélé ayé ṣe rere sẹ́. Mo fẹ́ jírò ìyìn rere.
Ó yá, ní sùúrù.
Nǹkan tó ti retí ti pẹ́ lẹ́lẹ́ kò sí.
Omi, omi.
Ọmọ rere mà ní. Àwọn ọmọ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó dàbí mi mọ̀ ẹ́.
Kí ẹ nọ́mbà nǹkan?
Mo mọ nọ́mbà báàgì mi, mo máa tó nọ́mbà mi, mo fẹ́. Kọjá máa tọ́
School tí bo ní tọ̀dọ̀ tiẹ̀?
Mo sì mọ̀wé.
School bo ní tọ̀dọ̀ tiẹ̀?
Mo ti ń kiri Ògbómọ̀ṣọ́ gbèsè.
Ṣé UNAD ní? Ṣé UNAD ní?
LAUTECH student ní mí. Wọ́n ti wá mi sílẹ̀. Èmi ni ọmọ ológun LAUTECH. Èmi náà ń tọ́ nípa ọmọ yìí à tí ẹ ti pàdé kò mọ̀. Wọ́n sì mọ̀ pé mo mọ̀wé yìí. Gbogbo ilé tẹ̀ ń rí yìí. Fashion lójú tèmi tí mo mọ̀ pé jẹ́ kí tiẹ̀ ṣé kí n tọ́lé ayé wò. Wọ́n ní sísọ sí mi lọ́wọ́. Èmi tó yẹ pé wọ́n rape, tó yẹ pé wọ́n rape àwọn cultist. Mo mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ wọ́n.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ní gbé báàgì sí.
Ah, ọmọ yìí, wọ́n ní káàkiri tó ta gbóyè fún mi. Ẹja kí n rántí. Wọ́n máa ń pè ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.